Ẹ kú ìrọ̀lẹ́ gbogbo lé ẹ Citizen wa ló ń kí yín bá láti Yorùbá TV Radio. Ẹ jọ̀ọ́, a ní ọ̀rọ̀ pàtàkì kan tí a fẹ́ fi hàn, tá fẹ́ tá máa tá gbé kalẹ̀. A ti ní ẹgbẹ́ ní orí YouTube, membership, a ní membership lórí YouTube. Ẹ jọ̀ọ́, màá fẹ́ kí ẹ bá wa darapọ̀ mọ́ wa, kẹ́ di ẹgbẹ́ Odùduwà TV Radio. Ó máa ní àwọn ètò kan tá a máa ṣe tẹ́ pé a máa gbé wá fún àwọn tó wáyé pé àwọn tó wà nínú ẹgbẹ́ wa, tó wà nínú ẹgbẹ́ Odùduwà TV Radio lórí YouTube la máa ṣe ètò yẹn. Ara àwọn kan tá a máa ṣe díẹ̀díẹ̀, àwọn tó yẹ pé tá a bá máa ṣe àwọn ètò kan, àwọn tó máa wọlé, tó máa sọ̀rọ̀ lórí Zoom, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àpẹẹrẹ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá. So ẹ jọ̀ọ́, màá fẹ́ kí gbogbo wa, a sì máa ṣètò wa bá ṣe ń ṣe, ẹ máa gbé jáde, àmọ́ máa ní àwọn kọ̀ọ̀kan tó yẹ pé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ tó wà nínú ẹgbẹ́ wọn lè máa rí àwọn àǹfààní membership yẹn. So gbogbo yẹn náà la máa ṣe. So we are welcoming you all to join us and become a member of Oduduwa TV Radio on YouTube. We have a new membership. You can join us, and there are some perks there, interviews and discussions and mentions and things like that of the members on Oduduwa TV Radio membership. So please do join us, and we really do appreciate your support. Ẹ ṣeun, ká dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ di mẹ́mbà Odùduwà TV Radio lórí YouTube. A fi gbogbo link a fi hàn yín láìpẹ́ yìí. Ẹ ṣeun. A máa retí yín. Iṣẹ́ pàtàkì wà lọ́wọ́ gbogbo wa láti ṣe. Òmìnira yìí ó ṣe kókó. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lápapọ̀ wa. A ṣe é ṣe fún wa láṣẹ Èdùmàrè. Àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà. Ẹ ṣeun. Ó dìgbà kan náà.